Ẹyẹ. Ọmọ mi àgbà ayá ẹyẹ. Àbíkí máa wọlé mọ́ra. Gbogbo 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 àwọn youth. Ìgbọ́n sáré kí ni ìwé ṣe wà àtibọ́ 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 àtibọ́. Ìgbọ́gbọ́ youth sọ yìí ló ṣùgbọ́n. Lóde sáré ìdọ̀bí ní fújì náà. Òṣùpá lọ́dọ̀ tó kò láyé ń jó. Nínú olórí ó ti dàgbà ọjọ́. Ó ti wá ní institution tó ń kọ́ pé. Sáré ìdọ̀bí ní fújì. Àtibọ́ àtibọ́ àtibọ́. Ó ti wá ní institution tó ń kọ́. Ó lè sọ pé iṣẹ́ kí là ké ṣe. Akélági kí là ké ṣe. Akélági. Iṣẹ́ kí là ké ṣe. Akélági kí là ké ṣe. Akélági. Ọba àrẹ bá wọ́n dà mọ́. Ọba àrẹ gospel musician. Ọba àrẹ ṣẹlẹ̀ rí rẹ̀. Ìlú bí òṣùwọ̀n. Wẹ́n ní ṣùgbọ́n kí ló ṣeré o? Alóyin lòun. Ṣùgbọ́n kí ló ṣeré o? Alóyin lòun. Kọ̀rìkọ̀rì kọ̀rìkọ̀rì àwọn alóyin lòun. Ṣùgbọ́n kí ló ṣeré o? Alóyin lòun. Ṣùgbọ́n kí ló ṣeré o? Alóyin lòun. Kọ̀rìkọ̀rì kọ̀rìkọ̀rì àwọn alóyin lòun. Àwọn jẹ́rìí mú yàgbà. Òṣèlérí yóò sí mú bàjẹ́ bó ṣe. Ayé ló tán, bàbá sọ pé kú, bàbá mi yọ, ẹ̀yìn bàbá lóko. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ jẹ́rìí mo yàgbà. Òṣèlérí yóò sí mú bàjẹ́ bó ṣe. Ayé ló tán, bàbá sọ pé kú, bàbá mi yọ, ẹ̀yìn bàbá lóko. Ọba àgbà, ọba gidigidi, sẹ́lẹ̀. Gospel musician. Ọba àṣà rí yẹn. Òjò tí wọ́n sára yìí ni o. Ó ní fàyè mi dára, fàyè mi dára rere ìpàdé àdìjọwọ́. Fàyè mi dára, fàyè mi dára, fàyè mi dára rere ìpàdé àdìjọwọ́.
Fàyè mi dára
Lọ́dún táwa yé Olúwa,
lọ́dún táwa yé Olúwa.
Ó ní lọ́dún táwa yé Olúwa,
Lọ́dún táwa yé Olúwa.
Jẹ́kọ́lá mi pọ̀ bí ológun,
Pọ̀ bí ológun.
Jẹ́kọ́lá mi pọ̀ bí ọlọ́sà,
Pọ̀ bí ọlọ́sà.
Tó bá lè ṣe yí Olúwa òwúrò yìí,
Gbogbo ayé,
òwúrò yìí,
gbogbo ayé.
Ìgbà lọ́mọdé ní bóyá bàbá. Òṣèlérí yóò sì mú bàjẹ́ mú ṣe. Ayé ló tán, bàbá sọ pé kò
Bàbá mi yọ, ẹ̀yin bàbá lóko. Bàbá mi dúpẹ́ lọ́wọ́ jẹ́rìí bóyá máa. Ó ṣe lérí yóò sì mọ́ máa jẹ́ múṣẹ́. Ayé ló tán, bàbá sọ pé kò. Ẹ bá mi yọ, ẹ̀yin bàbá lóko.